Jó síbi tó wù ẹ́, ǹgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, máa jó síbi tó wù ẹ́. Èyí ni mo fi ń kí káàbọ̀ sórí ètò yẹn tó wa Lágbo Mílíkì, tá a gbé kalẹ̀ lórí ìkànnì Dominion Television láti máa ṣàfihàn àwọn ayẹyẹ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ayẹyẹ tèmi àtàwọn ọkọ mi tá a bá ti kàn sí lópin ọ̀sẹ̀, nítorí ìgbáládùn yìí náà ní kẹfìlẹ́ máa fojú lóúnjẹ. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ayẹyẹ, tẹ́ nífẹ̀ẹ́ patí, ó wà ń bẹ̀ lóríṣiríṣi lọ́sọ̀ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni orí ètò yìí láti máa fi hàn yín. Àwọn ìgbà mìíràn wà tó jẹ́ pé a máa ní àwọn àlejò tó jẹ́ pé lédè Gẹ̀ẹ́sì à ń pè wọ́n ní party vendor. Àwọn ènìyàn yìí ló jẹ́ pé iṣẹ́ wọn ṣe gbòógì níbi ká sọ pé a fẹ́ sọ̀rọ̀ ayẹyẹ lóríṣiríṣi. Ìgbéyàwó ni o, ọjọ́ ìbí ni o, ìfilọ́lẹ̀ sinimá ni o, ìfinijóyè ni o, irú ayẹyẹ wo lẹ̀yin ń sọ? Àwọn ènìyàn yìí ló jẹ́ kó dùn, kó lárinrin, tá a fi máa mọ̀ pé ah, ẹnìkan ṣe ìnáwó, ìnáwó náà dẹ̀ dùn, ó lárinrin. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Mílíkì lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tí wọ́n kì mí Damilicious, máa dá yín lóhùn, tàbí kẹ́pẹ́ mi lọ́mọge Mílíkì. Èmi á tún máa kíra mi pé èmi wọn patọ́kùnrin kò lọ́nà tọ́ni bẹ́lẹ̀ òjá yẹ ni a sì jẹ́ side chick ẹni. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Kí wàá lọ́mọge Mílíkì wàá gbé wá sórí ètò fún wa lónìí? Ah, ẹ wo, ó kún fọ́fọ́. Tẹ́ ẹ bá ń gbọ́, ó kún fọ́fọ́. Àmọ́ mi ò tí ì ní já yín sí ná. Ẹ jẹ́ ká dókè lọ́hùn. Tá a bá ti wá padà dé, ohun tí mo kó wá sí yín fún yín lórí ètò, ẹ máa gbọ́. Mò ń bọ̀.
Mílíkì o, Mílíkì o, Mílíkì o. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Rotimi Salami. Ẹ máa wo ètò Lágbo Mílíkì.
Orúkọ mi ni Ìyáàfin Olúwatóyìn Ẹtìẹ̀, ẹni tí Ọlọ́run fi ṣe olùdarí Totop Events, àti gbogbo èèyàn sì mọ̀ sí Ìyá Totop. Mo fẹ́ fi àǹfààní láti rọ gbogbo wa pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa wo Lágbo Mílíkì lórí ìkànnì Dominion TV. Ẹ ò ní regret pé ẹ ṣe, ẹ máa máa gbádùn ẹ lọ ni. God bless you.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa Lágbo Mílíkì. Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín pé ètò yìí ètò aládùn ni, ètò tá a ti máa ń sọ̀rọ̀ àwọn ayẹyẹ wa lóríṣiríṣi. Mo dẹ̀ máa ń ní àwọn àlejò tó yẹ pé iṣẹ́ wọn ó ṣe gbòógì níbi àwọn ayẹyẹ wa. Lónìí, àlejò mi ti wà pẹ̀lú mi níbí báyìí. Ká wá ṣojú àlejò mi fún yín, ká wá jọ máa fọ̀rọ̀ jomi tí rọrọ̀ lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò àti pàtàkì iṣẹ́ wọn níbi àwọn ayẹyẹ wa lóríṣiríṣi. Ẹ káàbọ̀, àlejò mi, sórí ètò.
Ẹ ṣé, inú mi dùn láti wà níbí.
Inú tàwa náà dùn láti gbà yín lálejò lórí ètò Lágbo Mílíkì.
Ẹ ṣé.
Ẹ bá wa dárúkọ yín fún aráalé.
Orúkọ mi ni Akọ́mọláfẹ́ Kóredé, tí gbogbo ènìyàn mọ̀ sí Mighty DJ Call.
Mighty DJ Call.
Bẹ́ẹ̀ni.
Àìpẹ́ Mighty gan nìyẹn o.
Àti òun ṣe díẹ̀.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ DJ yìí?
Màá fẹ́ ní mo bẹ̀rẹ̀ nígbà tí mo kéré pẹ̀lú ohun èlò orin tó ń pè ní drum set ní church bàbá mi nígbà yẹn. Ibi tí mo ti nífẹ̀ẹ́ sí ká máa fi orin, ká máa fi dáwọn èèyàn ní ara yá. So ibẹ̀ ni bí mo ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn ṣá. Bí ká lùlù ní church, ká tẹ̀lé àwọn live band, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wàá lọ kọ́ṣẹ́ yìí síwájú sí ni, àbí nítorí pé kàn bẹ̀rẹ̀ lè jọ́sẹ̀ tí wò pé ah, èmi náà lè máa ṣiṣẹ́ DJ?
Rárá, kò rí bẹ́ẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn ní ilé ìwé kí ló máa ń pè, polytechnic, ìgbà tí mo wọ ilé ìwé ẹ̀kọ́ gíga, ibẹ̀ ni DJ kan wá sí ilé ẹ̀kọ́ wa ńgbà yẹn. Ìgbà yẹn ni mo wá wò pé mo dẹ̀ nífẹ̀ẹ́ sí kinní yìí, bẹ́ẹ̀ nìyẹn ṣe ń ṣe, inú mi dùn gan. So bí mo ṣe wò pé ah, èmi náà mo lè ṣe kinní yìí, nípa pé mo ti ń lu ìlù tẹ́lẹ̀, so ó jẹ́ kó rọrùn fún mi.
Jẹ́ kó rọrùn fún yín.
Láti lè ṣe. Mo bẹ̀rẹ̀ sí ń download orin, mo ra laptop, bí èmi náà ṣe bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ń wo YouTube bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Díẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
A ti wá tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ̀yàn láàyò yìí?
Àti 2014 ni mo ti bẹ̀rẹ̀. Ká ní bí ọdún mélòó ní bẹ́ẹ̀.
2014, ọdún 12 nìyẹn.
12, bẹ́ẹ̀ ni.
Ah ah, ẹ ti pẹ́ nu iṣẹ́ yìí náà o.
Ah, kì í ṣe díẹ̀.
Ìgbà tí wàá lẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tẹ́ sọ pé iṣẹ́ yìí lẹ fẹ́ yàn láàyò, báwo làwọn ìdílé yìí ṣe gbà sí? Ṣọ́tẹ́wọ́ gbà bí báwo?
Torí pé wọ́n mọ̀ wípé ọmọ tó nífẹ̀ẹ́ sí ká máa lo nǹkan èlò orin láti máa fi ṣe, so àwọn òbí mi wọ́n tẹ́wọ́ gbà, inú wọn dùn láti ràn mí lọ́wọ́ láti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe nípa ká ra èlò orin, ká ra laptop, ká ra èlò orin iṣẹ́. Wọ́n ṣe ìwọ̀nba tán lè ṣe, wọ́n gbìyànjú.
Ẹ jẹ́ wá bọ́ síbi ọ̀rọ̀ ayẹyẹ, torí lórí ètò yìí ayẹyẹ ni. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ DJ, mo mọ̀ kó ní ipa tó ń ṣe ní party. Kí wá ní ìwúlò iṣẹ́ DJ gangan níbi àwọn ayẹyẹ wa, pàtàkì ẹ̀?
Pàtàkì ẹ̀ ni pé a mọ bí ayé òde òní bó ṣe lọ ń sìn. A ti mọ̀ wípé àwa ọ̀dọ́, ká ní àwa ọ̀dọ́ gangan ni, mi mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá, life of the party. Bẹ́ẹ̀ ni. So tí tẹ bá ń ṣe, kò sí ìnáwó tẹ́lẹ̀ fẹ́ ṣe ń sìn tí ó bá ti sí DJ ń bẹ, àwọn èèyàn máa ní, "Ah, a ní láti gba DJ," torí pé kò sí bí ẹ bá ṣe ń lo live band, àwa tá a sì jẹ́ ọ̀dọ́, a máa fẹ́ títí wa. Kò sí bó ṣe lè kó rí, kò sí bó ṣe lè kí ayé ẹ̀ kó kéré tó, kò sí bọ́n ṣe ní fẹ́ gba DJ pé àgbúdọ̀ DJ gbúdọ̀ wà fún àwọn ọmọ àti fún àwọn ọ̀dọ́ tó bá wà
Ṣé ohun tẹ̀ wá ń gbìyànjú àti sọ fún wa ni pé tí DJ ò bá sí níbi ayẹyẹ, kò lè dùn dáadáa nìyẹn?
Níbi táyé òde òní dé nsìn, tí ò bá fẹ́ sí DJ, party tó yẹ kẹ́ ẹ parí gan ní bí aago 6, aago 4, àwọn èèyàn lè ti lọ.
Torí á ti sọ àwọn èèyàn.
A ti sọ àwọn èèyàn gbà tó yẹ pé báyé dẹ̀ ṣe ń yí, bẹ́ẹ̀ la ṣe ń bá yí. So bó ṣe rí nìyẹn.
Irúfẹ́ ayẹyẹ wo gẹ́gẹ́ bí DJ lẹ wá sọ pé, "Ah, èmi nífẹ̀ẹ́ ayẹyẹ yìí o, tó máa ti pè mí síbáyìí ní máa ń dùn ni"?
Eléyìí tèmi, inú tèmi dùn sí, ìgbéyàwó ni o.
Ìgbéyàwó ṣe kókó láyé.
Ìgbéyàwó ni o, ìgbéyàwó ni o, most especially after party.
Kí ló dé tó fi jẹ́ pé ìgbéyàwó lẹ mú? Oríṣiríṣi ayẹyẹ ló wà.
Ẹ mo mọ̀ pé kò tiẹ̀ fẹ́ sáyẹyẹ tí èmi ò nífẹ̀ẹ́ sí, àmọ́ èyí tó wù mí jù òní wedding, òní ìgbéyàwó. Mo nífẹ̀ẹ́ sí gan.
Kí wá ló máa mú ayẹyẹ dùn lọ́dọ̀ títí yín, tẹ́ pé tẹ́ wá ti dé bá ayẹyẹ tí nǹkan bá máa wá ti ṣe, máa pé, "Ah, ayẹyẹ dùn lóòótọ́"?
Ah, owó ni o.
Ẹ ọ̀rọ̀ owó yìí náà ni.
Owó ni o. Lẹ́yìn owó, owó náà ni tá a fi lè sọ pé, ah, táwa náà bá délé, káwa náà lè sọ pé à ń tọwọ́ bàpò, à ń mówó jáde.
Àmówó jáde.
Ìyẹn ni pé even bí party kó máa fẹ́ ju wákàtí 1, tó bá náwó dáadáa, ẹ lè ṣe wákàtí 3, ìṣẹ̀lẹ̀ wà ń bẹ̀.
Owó a máa mórí yíyá ni.
So owó yẹn náà ló mú orí yá. So owó náà ni nǹkan tá a fi máa sọ pé, ah, party dùn o. Bó ṣe rí nìyẹn.
Àmọ́ kí ló wá dé, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kí ló dé tó yẹ pé ẹ̀yin àti live band ẹ̀ kí ń jọ nírẹ̀pọ̀? Kí ló dé?
Àwa DJ, ẹ jẹ́ n sọ̀rọ̀ nípa DJ. Àwa DJ a nífẹ̀ẹ́ wọn, àwọn ò nífẹ̀ẹ́ wa.
Ah, ah. Kí ló tẹ̀yìn fi sọ bẹ́ẹ̀?
Torí pé èmi ò rí nǹkan tó le kíní iṣẹ́ kọ̀ọ̀kan la jọjọ́ ń ṣe. Àmọ́ gbogbo ibi tó bá ti pàdé DJ, àwọn máa ń wò bóyá DJ fẹ́ gba iṣẹ́ wọn ni. Ṣó ti yé yín? Torí pé wọ́n, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ṣáájú, báyé ṣe ń yí là ṣe ń bá yí.
À ń báyé yí.
So àwọn tí ń rí ní ìrí pé tó bá ti lè rí DJ báyìí, wọ́n á wò pé, ah, bí ìgbà tí DJ fẹ́ wá gba iṣẹ́ wọn ṣe ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin wá ṣiṣẹ́ tí yín, DJ wá ṣiṣẹ́ tiẹ̀. Iṣẹ́ wa tiẹ̀ yàtọ̀ síra wa, ó yàtọ̀.
Àmọ́ tó bá pè yín síbi ayẹyẹ, ṣé ẹ̀yin máa sọ fún wọn pé, ah, ẹ̀yin lè máa fún alákòókò tá a máa fi ṣe titi wa ni o, live band náà máa ṣe titi wọn ni o, àbí bí wọ́n bá ṣe wù yín lẹ ṣe máa ṣe lọ?
Gbogbo ìyẹn, ọwọ́ olùdarí ètò ló wà.
Ọwọ́ MC.
MC. So kẹ́ tó bẹ̀rẹ̀ ẹni ayẹyẹ, tẹ́ bá ti, tẹ́yìn àti MC bá ti ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, bá ṣe fẹ́ ṣe lélẹ̀, bá ṣe fẹ́ ṣe lélẹ̀, a máa fún live band ní oye àkókò yìí, ẹ̀yin DJ náà ẹ máa ṣiṣẹ́. Gbogbo wa la ti mọ̀ ní ìgbéyàwó ńsìn, a ti mọ̀ pé DJ ló ń gbé ọkọ àti ìyàwó wọlé ńsìn. Kò sí pé ká ṣẹ̀ máa bára wa sọ yẹn mọ́. A ti mọ̀ tí bàbá àti ìyá a ti mọ̀ wípé live Gbogbo kíní kò le mọ́.
Bàbá ọkọ, bàbá ìyàwó á fẹ́ wọlé, live band ní.
Gbogbo ẹ̀ tí ó ti wà lórí ètò, gbogbo a ti mọ̀ pé bá ṣe ń ṣe ń sìn nìyẹn. Kò yẹ kó síjà.
Àmọ́ ìjà ṣì ń wà.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn náà ń rí DJ bí ẹni tó fẹ́ gbaṣẹ́ wọn. DJ kọ̀ wá láti wá ṣe bẹ́ẹ̀ ṣe gbaṣẹ́ tí náà ni DJ wá ṣiṣẹ́ tiẹ̀. Èmi dẹ̀ wò pé Kí inú ẹni tó pe àwa méjèèjì, kí inú ẹ dùn, lèmi ń wò pé ó yẹ ká jọ
Oníkálukú ṣe tiẹ̀ ni. Ó sì yẹ kójú ọ̀run tẹyẹ fò láì fara kanra.
Láì fara kanra.
Oníkálukú á ṣiṣẹ́ ẹ̀dẹ̀ máa kúrò ńbẹ̀.
Everybody adé máa bá tiẹ̀ lọ.
Ká má wàá parọ́ o, lóòótọ́ o, àwọn live band máa ń pa owó.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn náà máa ń kí àwọn máa náwó fún wọn. Báwo lẹ̀yin ṣe wá ń pawó tí?
DJ ń pawó.
Báwo lẹ̀yin ṣe ń pawó?
DJ ń pawó. A máa ń pè kankan ní, ẹ gbà mí ní àyè, ẹ jẹ́ kí n sọ. A máa pè kankan ní read the room nípa iṣẹ́ DJ. Tó bá ń play fáwọn àgbàlagbà, ó yẹ kó mọ àwọn orin.
Orin tí ẹ máa
Kò sí bó ṣe lè náwó fún ẹ. Ó dàbí live band tó ń kọrin náà. Tí live band bá ń kọrin ọ̀dọ̀ fáwọn àgbàlagbà, ó ṣeé ṣe kó má náwó.
Kọ́ máa náwó.
Tó bá sì mọ àwọn tó ń play fún, tó sì mọ̀ pé, ah, age range àwọn eléyìí, ọ̀dọ́ làwọn eléyìí, ó ti mọ àwọn orin àwọn ọ̀dọ́ fẹ́. Tó bá jẹ́ àwọn àgbàlagbà ló pọ̀ jù ń bẹ, bóyá bíi 80%, wàá ti mọ̀ pé major orin tó máa play, ó máa jẹ́ orin tó máa relate, tó máa lè jó.
Orin tó máa jẹ́ orin tó máa lè fẹjọ́.
So, kò ìwọ kọ́ ló máa sọ wá náwó fún ẹ. À ń play dáadáa.
Ẹni tó téèyàn mọ̀ rí, á dẹ̀ wá dẹ̀ náyàn lówó.
Àná yín lówó.
Ló ṣe rí. Àwa náà ń pawó, kì í ṣe pé àkì ń pawó, a gbọ́dọ̀ parọ́.
Ẹ̀yin náà ń pawó.
Àwa náà ń pawó. So bó ṣe rí nìyẹn.
Ah, ọ̀rọ̀ ayẹyẹ tó ráwọn live band yìí mọ̀ kí ló dé àti DJ ìgbà mẹ́rin àti MC lẹ́tẹ̀jọ́ máa ní wàhálà, tó máa ti ló ti tó ti tó, ẹ̀ tún máa play orin lọ́n ti yín ni.
Tó bá náwó lọ, tó bá náwó lọ, a lè
Ẹ̀ ní fẹ́ dáwọ́, kí ló tẹ̀ ní dáwọ́ dúró? Ṣe pé MC ti ní àkókò tí gbogbo ẹ gbọ́dọ̀ lò, gbèdéke gbèdéke báyìí lẹ gbọ́dọ̀ lò.
Owó la pé. Owó ọ̀rọ̀ owó yìí náà ni.
Wọ́n á ní kẹ́ dúró, ẹ̀yin máa máa ṣe tiyín lọ.
Owó yìí náà ni, owó náà ni.
Ọlọ́run á ṣàánú.
Àmín, ẹ ṣé.
Níbi ọ̀rọ̀ ayẹyẹ, kí wá ní nǹkan tẹ́ rí pé àwọn èèyàn máa ń ṣe fáwọn MC lọ́pọ̀ gbà tẹ́yìn ò kí ń nífẹ̀ẹ́ sí?
Kò yé mi, ìbéèrè yẹn ò yé mi. Tó máa ṣe fún wọn bí báwo?
Àwọn àlejò tó bá wá, ó láwọn kankan tẹ́kùn máa ń ṣe tó máa wọ pé, ah, ṣáwọn ilé ò nífẹ̀ẹ́ DJ tó ń pè ní. Kí làwọn nǹkan tẹ́yìn máa ń rí pé ó lè fà á?
Nípa iṣẹ́ ti tèmi, níwọ̀nba bí mo ṣe ti ń ṣiṣẹ́ yìí sí, Màá fẹ́ lè sọ wípé èmi òun kò sí nǹkan tó kan èmi.
ṣiṣẹ́ ìsín.
Nǹkan tó kan èmi ni pé ẹni tó pè mí ni mo máa ń focus. Nǹkan tí bá wù kí MC ṣe, mi ò kì í sábà ń wò, cause mo mọ̀ wípé gbogbo wa a lè jọ máa rorí bá kankan.
Kàn yín.
Mo máa ń gbà yẹn bí èèyàn bá ṣe rí. Tí bá dẹ̀ máa ń ṣiṣẹ́ pọ̀ nígbà àkọ́kọ́, màá fẹ́ kí èmi àti yín ká kọ́kọ́ jọ sọ̀rọ̀.
Ẹ jọ sọ̀rọ̀.
Àti jọjọ ní ìfomijomi tó rọrọ̀ pé, "Ah, ọ̀rẹ́ mi, bá ṣe máa ṣiṣẹ́ yìí ni, jẹ́ ká jọ ṣe báyìí, jẹ́ ká jọ ṣe báyìí."
Á dẹ̀ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ láìsí wàhálà.
Mi rò pé mo ń ní ìṣòro pẹ̀lú àwọn MC àbí kí n pàdé live band. Even èmi gan màá kọ́ lọ kí live band ńgbà míì, adékìrà ayọ̀ mọ́ra wa. Even níṣẹ́ tí mo ṣe lọ ṣe last ní Èkó, live band after party, ọ̀gá wọn tó wá ná mi lówó.
Ó túmọ̀ sí pé ẹ ṣe dáadáa nìyẹn.
Bó ṣe rí ni, èmi ò rí nǹkan tó lé ní gbogbo kinní. Ẹni tó pè wá lèmi wò pé ó yẹ ká gbìyànjú agbára wa láti múnú ẹ̀ dùn torí irú ọjọ́ míì.
Kẹ́ múnú ẹ̀ Á tún lè pè yín gan fúnṣẹ́ míì.
Bí èmi ṣe rí iṣẹ́ yìí nìyẹn. Mi sábà ń kọbi ara sí pé nǹkan tẹ́nìkan ṣe fẹ́ nìkan. Tẹ́mi bá ti ṣiṣẹ́, mo máa rí dájú pé mo tètè débẹ̀. Tí má ti débẹ̀, tí mo ti ṣe àwọn nǹkan bá tó yẹ kí n ṣe, èmi àti MC àti sọ̀rọ̀, èmi ò rò pé mo máa ń kọbi ara sí nǹkan míì tó bá tún kù.
Tí ò ní sí wàhálà, tí máa tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Téèyàn bá wá sọ pé, ah, mo láyẹyẹ kan tó ń bọ̀ lọ́nà tí mo fẹ́ ṣe, bí ìgbà wo lẹ́yìn rò pé ẹ̀kan ti pé DJ kan ti sanwó DJ?
Ah, tó bá ṣe ṣe, tẹ́ bá lè pé lóṣù 3.
Ah, kí ló dé?
Bẹ́ẹ̀ ni o.
Ebi ká sanwó fún yín kẹ́ wá play ni.
Even oṣù 6 gan.
Ah, ah.
Tó bá ṣe ṣe, bẹ́ẹ̀ ni, torí pé owó òun lèèyàn á fi keep date fún yín. Tẹ́ ẹ̀ bá sanwó, tẹ́ ẹ̀ pé DJ tó wá pọ̀ ọjọ́ kan àbọ̀jọ́ 2, condition tó bá gbé yín sẹ́ máa Ẹ tó yín bá ti wà lọ́wọ́ yín, kò sí wàhálà.
Ọ̀sẹ̀ kan kọ́, ọ̀sẹ̀ kan ṣì súnmọ́.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí, agreement ni láàrin èèyàn méjì.
Ẹ bá ti jọ bára yín sọ̀rọ̀.
Sọ̀rọ̀ pé, ok o, ayẹyẹ mi ń bọ̀ o, oṣù báyìí, gbà báyìí, ẹ fowó lẹ̀, ẹnìyẹn DJ yẹn á bá yín keep date.
Òun ló máa wá jẹ́ kí wọ́n á béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè yìí.
Ok.
Ṣé irú ìgbáradì wo lẹ́yìn máa ń ṣe tó máa ti pè yín fúnṣẹ́? Ṣẹ́yìn náà máa ń ṣe rehearsal bí àwọn olórin tẹ́kọ̀ọ́ tó máa ṣe rehearsal ni àbí báwo?
Ojoojúmọ́ ni rehearsal DJ.
Bóun rehearsal ti ń ṣe jẹ́?
Ojoojúmọ́ ni o, torí pé ojoojúmọ́ lórin ń jáde. Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ lórin ń jáde.
Bórin bá dẹ̀ ṣe ń jáde sí ni a máa download ẹ̀, a máa ní lórí.
Wàá download, wàá gbọ́ wò ṣó lọ ní irú party, ṣó ó ṣe ọ̀pọ̀ orin nsìn, orin wedding, àwọn orin kankan wà tó jẹ́ pé ó tẹ̀ lè play ní fún ìgbéyàwó nínú àwọn hip hop yìí.
Má lọ dàbàrú ẹ̀.
Ẹ̀hẹ́. So ó dàbí reggae blues KC, even if your boo get boo, kò wá play ẹ̀ níbi ìgbéyàwó, ṣó mọ̀ pé
Ah, ẹ ti dàgbéyàwó rú.
So, kò sí, èèyàn gbúdọ̀ máa gbáradì lójoojúmọ́.
Lójú orin tẹ́ tún gbọ́dọ̀.
Wàá gbọ́ orin tó download.
Ibi ìsìnkú báyìí, olójú orin tẹ́ gbọ́dọ̀.
Gbọ́dọ̀ lò, kì í ṣe pé kò kọ̀ download orin kó má wàá gbọ́, kó kọ̀ filẹ̀ síbẹ̀ oṣù, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó dẹ̀ pé rẹ̀ ń DJ, o ò tí mọ nǹkan tó gbà nìyẹn o.
Bẹ́ẹ̀ni. Ó tún wá láwọn nǹkan tá à ń pè ní hype man.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìbáṣepọ̀ yẹn àti hype man?
Ah, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá.
Báwo ló dẹ̀ ṣe ran iṣẹ́ yín lọ́wọ́?
Ọ̀rẹ́ tímọ́ ni wá.
Ọ̀rẹ́ kòríkòsùn.
Bẹ́ẹ̀ ni. So kò sí ibi tẹ́ bá ti ń rí DJ nsìn, hype man wà ń bẹ̀. Ibi tẹ́ bá
Báwo náà ṣe wá ránṣẹ́ tí yín lọ́wọ́?
Ó máa ń jẹ́ kí party wa, ó máa ń dàbí ìgbà táwọn ń pe audience, bí ìgbà tó ń call attention audience sí pé ok o, ah, DJ yìí o, iṣẹ́ tó kẹ́ ẹ lè mọ rírì iṣẹ́ tí DJ yẹn ń ṣe. So iṣẹ́ wa ń ran ara wa lọ́wọ́ ni. Hype man yín bá ti da as a DJ, ìwúrí inú ẹ̀gbọ́n á dùn. Ẹ jẹ́ ká fi towó sẹ́gbẹ̀ẹ́. Hype man yẹn bá ti da, ó dàbí ìgbà tí hype man ló máa call attention pé, ah, ok o, party ti bẹ̀rẹ̀ o, gbogbo ó ti ń lọ bó ṣe rí, Attention ni hype man.
Iṣẹ́ hype man nìyẹn.
Iṣẹ́ tí wọ́n ní. So ọ̀rẹ́ kòríkòsùn ni wá. Ẹ lè yọ hype man kúrò, ẹ lè yọ ẹ lè Iṣẹ́ wa.
Ẹ lè yọ DJ kúrò, ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni. Torọ́pọ̀ gbà tábìlì máa ṣe ṣiṣẹ́ ni DJ náà máa ṣe tẹ̀, á tún máa kẹ́yìn DJ gorí á máa wú ẹ máa.
Bó ṣe rí nìyẹn. Ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ kòríkòsùn ni wá.
Nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìpèníjà wo lè wá lè sọ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ìgbé dání?
Ah, ó pọ̀ o.
À ń gbọ́ yín.
Ìpèníjà àkọ́kọ́ náà ni ọ̀rọ̀ olówó dé, torí bí o fẹ́ ra gadget nsìn as a DJ, o fẹ́ ra irinṣẹ́, gbogbo ara dẹ̀ mọ̀ nǹkan tí dọ́là ń sọ ní economy wa yìí nsìn.
Fẹ́ ra irinṣẹ́.
Nǹkan tá à ń rà tẹ́lẹ̀ ní ₦10, ó ti ń di ₦30, ó ti ń di ₦40, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ti gbé pẹ́ẹ́lí sí.
Ìpèníjà àkọ́kọ́ nìyẹn. Irinṣẹ́ náà máa fẹ́ lè sọ pé ìpèníjà tó fẹ́ lágbára jù níṣẹ́ DJ. O fẹ́ kó irinṣẹ́, o fẹ́ gba mọ́tò, o fẹ́ ṣe lé, o fẹ́ ṣe lé, owó náà gbogbo ẹ̀. Ìpèníjà tó ní agbára jù. Gbogbo iṣẹ́ náà dẹ̀ ni, tó bá ti wà ní gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ìpèníjà péréte ló máa lèèyàn máa kojú.
Fún iṣẹ́ DJ tiyín, kí wá ní ìwúlò ẹ̀rọ ayélujára?
Ah, àǹfààní ẹ̀ pọ̀ o.
Ó pọ̀.
Gan níbi táyè tí ẹ̀ dé nsìn, kò sí nǹkan tó kan ẹni tó fẹ́ pè ẹ́ sí iṣẹ́ mọ́ nsìn pé location tó wà. Orí ẹ̀rọ ayélujára náà ti máa kọ́kọ́ rí ẹ.
Wọ́n máa ti rí iṣẹ́ tó ṣe.
Wọn ò mọ̀ bóyá Èkó ló wà, wọn ò mọ̀ bóyá Ìbàdàn ló wà, wọn ò tẹ́ fẹ́, kò tẹ̀ sí nǹkan tó kàn. Tó bá ti rí pé nǹkan tó ń ṣe ó dára, ó tẹ́ wọn lọ́rùn, wọ́n á pè ẹ́. Iṣẹ́ tó ń ṣe nísìnyí, à ń gbaṣẹ́ l'Àbújá, à ń gbaṣẹ́ l'Ékòó, à ń gbaṣẹ́ ní àwọn èèyàn àwọn míì ò dẹ̀ mọ̀ pé Ìbàdàn mo wà. Tí wọ́n ní pé Mo wo page ẹ, mo nífẹ̀ẹ́ sí, mo fẹ́ book ẹ fọjọ́ báyìí báyìí, ṣo máa ráyè?
Wọ́n dẹ̀ gbéṣẹ́ fún yín.
So iṣẹ́ tó ń ṣe ó pọ̀ gan.
Pọ̀.
Bẹ́ẹ̀ ni, ju ayé ìgbà kan tó jẹ́ pé àwọn èèyàn ló máa refer èèyàn. But ayé ìsìn, orí ẹ̀rọ ayélujára gan la ti ń gbaṣẹ́ jù nsìn.
Ti ń gbaṣẹ́ jù.
Bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ibi tí ìbáwò kò wà.
Tó bá ti mọṣẹ́ ẹ, tán dẹ̀ ti ríṣẹ́ Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ DJ mi ẹ̀ máa dẹ fẹ́ pè síṣẹ́, kò ní lè fi iṣẹ́ tó ti ṣe hàn yín.
Tọ́ dẹ̀ ríṣẹ́ lórí. Níbo?
Báwo lẹ fẹ́ mọ̀ bí ó mọṣẹ́ àbí ó mọṣẹ́?
Bó ṣe rí nìyẹn.
Báwo la ṣe wá fẹ́ mọ DJ tó mọṣẹ́ gan tó yẹ kí mo fẹ́ ṣègbéyàwó mi báyìí sìn? Báwo mo ṣe mọ̀ pé ah, DJ mọṣẹ́ lóòótọ́, kò dẹ̀ ní ṣe bálabàlá ń bí ìnáwó mi?
A mọ̀ pé DJ àwọn DJ pọ̀ ń sìn tó yẹ pé even wọn ò dáa gan, but ẹ bá wo page wọn, ẹ máa wò pé ah ah, number one lélẹ̀. But irọ́ náà dẹ̀ ni.
Ó pọ̀.
Tẹ bá pè síṣẹ́ lẹ́sẹ̀ máa mọ̀. Ẹ kọ́kọ́ wá ìdí DJ yẹn, bóyá true ẹni tẹ fi pè. Tó bá lè jẹ́ pé page yẹn náà lẹ rí, ẹ ṣe ìwádìí yín dáadáa lórí ẹ. Ẹ béèrè lọ́wọ́ èèyàn kan, èèyàn méjì, ẹ lọ wo comment section ẹ, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ ńbẹ̀, ṣé ti lo bọ̀bọ̀ yìí rí?
Ẹ ti lórí ṣó mọṣẹ́?
Ẹ ṣèwádìí yín, torí ẹ jẹ́ ká wò ó nígbéyàwó ń sìn, kí n ṣe nǹkan téèyàn ń túnṣe tó bá ti lọ. So tó bá ti tẹ́ni DJ yẹn ò bá ti ṣe dáadáa, nǹkan tẹ́ máa máa rántí tínú yín ò ní dùn sí títí ayérayé ni.
Bá ti lọ.
Best ni pé ẹ ṣèwádìí yín dáadáa lórí ẹ. Tẹ́ bá rí page ẹ, ẹ bá àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ béèrè nípa ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Ṣé ẹ mọ bọ̀bọ̀ yìí? Ah, ṣó ti ibo ló ti ń ṣiṣẹ́? Bóyá ó ní club tó ti ń ṣiṣẹ́, bóyá ó ní àwọn ibi tó ti ń play, bóyá ó láwọn tó ti ṣiṣẹ́ fún rí, ẹ bá wọn sọ̀rọ̀. Tó bá láwọn tó ń follow ẹ̀ tẹ́ mọ̀, ẹ lè tó bá wọn sọ̀rọ̀ gbà, mo fẹ́ pe bọ̀bọ̀ yìí o, ṣé báwo ni ṣé ẹ̀ dà? Ṣe rí nìyẹn.
Ló bá tán. Àmọ́ ẹ̀yin DJ, kí ló tó wo yín wá pọ̀? Ebi ká ti tẹ tukutukutukutuku àbí ibo ni? Ah, ẹ dẹ̀ ti bá wa gbórí sí.
Kò yé mi pé owó wa pọ̀ bí báwo.
Owó yín pọ̀, owó yín gara. Ẹ bá ń gbọ́ iye tí DJ mi ń gbà gẹ́gẹ́ máa ní kí ló dé?
Bí 500,000.
Ṣé dọ́là náà tún affect nǹkan tẹ̀ ń ṣe?
700 ara ẹ̀ náà ni.
Irinṣẹ́ àbí? Irinṣẹ́ tẹ́ ti rà látọjọ́ yìí.
700,000 pọ̀, one million pọ̀ fún DJ.
Eh?
Even 1.5 gan pọ̀. Aṣáàrí DJ tó jẹ́ pé one hour set ní 1.5, 2 million, depend lórí rate.
Ẹ̀yin náà máa wò ó ṣe fún wa díẹ̀ díẹ̀.
Ẹ à ń gbìyànjú.
Ẹ̀ ń gbìyànjú.
Dollar rate náà ni.
Dollar rate náà gbogbo wa ń tẹnu. Dollar rate náà là ń tẹnu.
Economy náà ni.
Ha, ó lágbára.
À ń gbìyànjú. Ẹ̀yin náà ní kẹ́ jọ, ẹ túbọ̀ máa bá wa fowó sí, kó rọrùn ká tó ra laptop, ká tó ra speaker, ká tó ra wáyà.
Ẹ ṣojoojúmọ́ lẹ̀ wá ń rà ni?
Ẹ gbogbo ẹ̀ náà ló a gbọ́dọ̀ máa maintain ẹ.
Maintenance.
Bẹ́ẹ̀ ni. Ẹ bóyá kì í ṣe pé ká wá kó speaker dé party kó wá máa dún kwẹ̀kwẹ̀kwẹ̀, inú yín gan ò ní dùn. Bẹ́ẹ̀, a gbọ́dọ̀ máa yẹ̀ wò lóòrèkóòrè, ṣó dáa, ṣó ṣe bó ṣe rí nìyẹn.
Lẹ́nu iṣẹ́ yín lásìkò àtẹ̀tí wá ń ṣiṣẹ́ DJ yìí, ìjọ́ ò lè sọ pé ah, inú yín dùn gan-an nídìí iṣẹ́ yìí?
Ọjọ́ àkọ́kọ́ tínú mi dùn jù nídìí iṣẹ́ ni ọjọ́ tí mo kọ́kọ́ wọ rédíò, tí mo di rédíò DJ. Ọjọ́ yẹn inú mi dùn gan. Inú mi dùn gan.
Inú yín dùn gan pé ah, àṣìṣe ìṣẹ̀lẹ̀ gbé mi débi tí mo dé yìí.
Bẹ́ẹ̀ ni. Àtọjọ́ tí mo dẹ̀ kọ́kọ́ gba iṣẹ́ 1.5 million as a DJ fún wedding and after party.
Ó pọ̀.
Ọjọ́ kejì
Wọ́n á dẹ̀ tún fún yín lówó ní ojú agbo náà o.
A tún pawó, ìyẹn o kò, ìyẹn ló kéré jù. Tó bá ti mọṣẹ́ ẹ̀ níṣẹ́, Àti pawó òun ṣe nǹkan tó le. Èmi máa ń rí bí nǹkan rọrùn tèmi ni. Tó bá ti, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá ti rí ìdúró, bóyá bá ṣe pọ̀ ń bí báyìí nsìn, tí mo ti mọ̀ pé okay, age range àwọn tá a wà ń bí ni, mo máa wọn orin tí màá play. Inú yín gan á dùn gan pé okay, ah, ọmọ yìí bẹ́ẹ̀ lówó gan, ẹ̀ yà gan, ẹ̀ nà fún mi. Kì í ṣe oògùn gbogbo kìíní, nǹkan téèyàn mọ̀ ni.
Àtìgbà tẹ́ tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, jẹ́ òlẹ́wà lẹ sọ pé, ah, kí tí mo kí má gbàṣẹ, kí lé tí mo gbàṣẹ gan?
Ah, ó pọ̀ o. Téèyàn ò lè kà tán. Bí ká kó irinṣẹ́ dé party, irinṣẹ́ tẹ̀sẹ̀ lò tán bíi wákàtí kan sẹ́yìn, ẹ̀ẹ́dẹ̀ kó débò mi, kò dẹ̀ ní ṣiṣẹ́ mọ́.
Ah, àwa di gbọ́n.
Àwa di pé ẹ mọ nǹkan tí èmi ò dẹ̀ kí ń ro ọ̀rọ̀ owó ń gbà mí, nǹkan tí èmi máa ń rò ni pé, ah, irú ayé bí ìgbà téèyàn ba ọjọ́ èèyàn jẹ́ ni. Kì í dẹ̀ ṣe nǹkan Torí kì í dẹ̀ ṣe nǹkan tó dáa.
tó ti sanwó ẹ̀ fún yín.
So ó dẹ̀ máa ń ṣẹlẹ̀, kì í ṣe gbogbo DJ ni. O lè gbé laptop tó ṣe lóhùn sísìn, o lè tán padà ń sìn.
Kò ní pé kò tán.
Kó má ṣiṣẹ́. So even àtinú gan lóru àti máa mú ẹ. Àti torí o ti kọ́kọ́ bá, o ti bá dé ẹni ẹ jẹ́. Àwọn èèyàn gan á dẹ̀ wá máa pariwo lé ẹ lórí. Pé, ah,
DJ, tá a bá ti rí pa àgbórin báyìí
ibẹ̀ gan nínú àti wàá máa bí, kí ni mo gbaṣẹ́ ẹ̀ fún gan báyìí? Kí ni mo gba? A lot of things bẹ́ẹ̀ yẹn ó máa ń ṣẹlẹ̀.
Ẹ ṣeun gan ni, DJ Kor. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ wo iṣẹ́ tí DJ Kor tán ti ṣe. Kárí ibi tán ti ń ṣe chukuchukuchukuchukuchuku. À ń bọ̀. Ẹni kọ́ ọjọ́ ni mo gbé wọlé. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ̀ ń jẹ́ ìgbádùn tá a mú wá fún yín lónìí. Mo rí i pé gbogbo yín lọ́gọ̀ ẹ̀ ń gan wò pé, ah, DJ Kor ó pọ̀. Ẹ rí pé àwọn DJ iṣẹ́ pàtàkì náà ń ṣe bí ayẹyẹ wa. DJ tá a bá fẹ́ pè, ẹ jẹ́ kó jẹ́ DJ tó mọṣẹ́, tó yẹ pé kò ní jẹ́ pé, hey, kí lé tí mo wá pe DJ yìí nítorí Ọlọ́run. DJ Kor, àkókò tí wàá tó báyìí, ẹ polówó iṣẹ́ tẹ̀ ń ṣe fún ìṣẹ́jú kan.
Okay.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, owó tẹ́ ṣàfẹ́ káwọn pàṣẹ yín, ẹ jẹ́ á gbọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Akọ́mọláfẹ́ Kóredé lórúkọ mi. Tẹ́ bá fẹ́ pè mí fún èyíkéyìí ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, 08067773727, 08067773727. Gbogbo social media handle mi, @mightydjkor. DJ Kor yẹn kó jẹ́ DJKOR, @mightydjkor. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan ni, DJ Kor.
Ṣe inú mi dùn láti wà níbí.
Ah, tá a tẹ pè yín, tẹ́ tẹ wá, tẹ́ wò pé ọmọ kékeré wo ló pè mí, tá lọ́mọge Miliki gan.
Ẹ̀rọ o, ah, ìyá wa lẹ jẹ́ o.
Ah, dádì wa lẹ́yìn náà jẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣeun gan ni.
Inú mi dùn láti wà níbí.
Ah, inú wa náà dùn láti gbà yín lálejò.
Ilé-iṣẹ́ yín ò ní jóná o.
Àmín o, àmín o.
Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣeun
Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ní sí wa. Dúpẹ́.
Àdúpẹ́. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ wá. Tẹ́ wò pé àwọn wo ló pè wá yìí jàre.
Ọmọ làwa jẹ́ sí yín. Ẹ̀yin náà, ẹ ń ṣe ìwọ̀nba tẹ́ lè ṣe fún wa náà ni.
Kí iṣẹ́ wa lè máa tẹ̀síwájú. Iṣẹ́ tí yín náà kò ní dojú rú.
Tí a bá pè yín lọ́jọ́ mi, tí bá pè yín pé àmọ́ fẹ́ ṣènáwó, ṣe ní fi owó gé mi lọ́rùn?
Ah, sáré dé bí o. Ah, ẹ̀rọ àjọ wà ní kékeré ni.
Ẹ tẹnu gbowó lọ́wọ́ mi.
Ah, màá gbowó, kò ní pọ̀.
Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ jẹ̀gbádùn ètò Lágbo Miliki tá a mú wá fún yín lọ́sẹ̀ yìí. Ẹ ti rí bí DJ Kọ́ ṣe sọ gbóǹpaṣẹ wọn, DJ, iṣẹ́ tó ń ṣe ó lágbára. Ẹ wo, àwa tó ti ń lọ lọ́sẹ̀ yìí nìyẹn. Ẹ má gbàgbé láti pè mọ́ Ọmọge Miliki tó bá pẹ́ yín ní ayẹyẹ tó bá wù tẹ́ fẹ́ ṣe. Ṣé ìgbéyàwó lẹ fẹ́ ṣe ni, ọjọ́ ìbí, ìfilọ́lẹ̀ sinimá, ẹ pè mí àtàwọn èèyàn mi, àwọn ikọ̀ mi, àwọn àbá yín gbé lárugẹ. Ẹ̀yin náà máa wò pé, "Ah ah, ṣé ìnáwó mi ló dùn tó tata báyìí?" Bẹ́ẹ̀ ni ohun tá à ń ṣe nìyẹn. Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tí wọ́n kèmí Damilicious, màá dá yín lóhùn, tàbí kẹ́pẹ́ mi lọ́mọge Miliki. Èmi àti wọn máa kíra mi kí mi ọmọ pa tọkùnrin kò lọ́nà tọ́ní bẹ́ẹ̀lì ọjà yẹn ni àti ìjálẹ̀ ẹni. Tẹ́ bá fẹ́ kàn sí mi fún èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 09064590312. Ẹ ṣeun gan ni o. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò Lágbo Miliki.